Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá tèmi náà ẹ̀wẹ̀ aládé lóbi lọ́mọ. Ọ̀nà méjèèjì tó ti rí mi, wọ́n ti ń jọba aládé Àyìndé wá sí ìhù. Wọ́n jọba ní ìyàwó òde. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Ìwà tẹ̀lé jẹ́ òde. Wọ́n jọba nílé mọ́dá mi. Ìlú méjì ilé kìtì. Àbídàgbà ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ orí tẹ́ni bàbá tó bí mi lọ́mọ. Bàdé báyìí lọ yíbọ̀. Bàdé báyìí lọ yíbọ̀. Àkókò àgọ́. Lókè. Tó bá mi tọ́jú ọ̀dọ́ rẹ̀ fún bọ́sùn. Ikú ìmọ̀ọ́dẹ kó bá mi kí. Àrẹ̀mọ aládùn. Champion Ramani. Akin Lókè. Amẹ́ríà. Eléyìí. Olúwa aládùn. Àìkè aládùn. Àbí aládùn. Ọ̀làkùnkùn aládùn. Nàyẹ́ bọ̀bọ̀. Súlẹ̀ aládùn. Orí àwọn àti ìdọ̀tún. Bí gbogbo yìí bá jayé títí títí. Ẹ bá mi tọ́jú bàbá mi. Ẹ bá kí kẹ̀kẹ́. Bá kí kẹ̀kẹ́.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ẹ má ní wọlé yìí jẹ́ o. Iṣẹ́ lọ́jọ́ máa ṣàkóso, ó wọlé ọlọ́run. Àbíjà máa wọlé. Àbíjà máa wọlé. Lọ́pọ̀ ìsàkóso àgùnmọ̀. Ọmọ kábíyèsí àgùnmọ̀. Àgọ́rọ̀ onímọ̀ṣẹ́ àjìnà. Ṣùgbọ́n bàbá wo ni mo máa pa? Ọmọ náà máa ń jọ. Bàbá wa. Journalist par excellence. Ní tipẹ́tipẹ́. Látàáyé yìí wáṣẹ. Ṣùgbọ́n wọ́n ti dáwọ́ kábíyèsí ọba Mùṣín. Àwọn àtàyè láàyè ọba bí. Oníjẹ́ rí yípa bàbá wa Nínú àlàáfíà, nínú ọlá ńlá, ṣìbí ọ̀mí. Ọ̀túnba ní ọ̀mí. Ayébọ́lá kí Àyìndé wá sí ìhù. Ẹkú àdúrótì, ọba Àyìnlá pàtàkì. Ọba ilé ó ní kí ẹ̀. Ṣe pípọ̀ ní ẹ̀kú òde. Ọ̀túnba nípa níyàwó ọ̀rọ̀. Mo kí Àyìndé wá sí ìhù àdé. Lókè àkọ́kọ́ àkùnà, bàbá bá àkọ́rọ́. Àkọ́rọ́ nínú ṣe àjìnà. Òun lè ṣẹ́ṣẹ́ ní ìbánibá. Ìran bàbá tẹ̀lé lọ́dọ̀ṣọ́ tẹ̀lé ọ̀dọ̀ lọ́ṣọ́ tó gúngún. Ẹ mà kúrú bí ibi rẹ̀. Ìran bá yà yẹ bíbí. Láti kí kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ ní bàbá bíbí.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Bàbá olówó ẹ̀yọ, bàbá olówó ọ̀gọ́, kẹ̀kẹ́ kẹ̀kẹ́, bàbá mi ní àbúrò. Súlẹ̀ ọmọ ṣe, ọmọ kẹ̀kẹ́ ní bàbá mi. Abiyawo bí ẹkùn, ó yẹ kí ẹ máa já. Ìwòye àná àìlè bọ́bọ̀ àwọn owó ìránṣẹ́ sílé. Oníkọ́bá mi kí gbogbo yín, àìlè ní wàá sí àwọn aláwájú. Táwọn ọba àlùkà, ọmọ kẹ̀kẹ́ mi ní yàrá mi. Ọmọ bàbá mi ní yàrá mi, ọmọ aláwọ̀ sí. Ẹ bá kí kẹ̀kẹ́, ẹ bá kí kẹ̀kẹ́. Tí ẹni mo ṣe, káwíní àyíké lójú ẹlẹ́yìn rẹ̀. Tí ẹni mo ṣe, káwíní àyíké. Bàbá mi ní àbínú mi. Tí ẹni mo ṣe, káwíní àyíké. Ọlọ́run inú mi lọ́kọ̀ mi. Tí ẹni mo ṣe, káwíní àyíké. Àyìndé, bàbá mi ní ọlọ́run inú mi lọ́kọ̀ mi. Mo fọlọ́run búra, mo fọlọ́run àyìndé. Mo fọlọ́run búra, mo fọlọ́run. Àti lójú ẹlẹ́yìn rẹ̀. Ajá kan kì í jà ọmọ lẹ́yìn ẹkùn. Ajá kan kì í jà ọmọ lẹ́yìn ẹkùn. Kẹ̀kẹ́.
Jù wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú wọn. Àyìndé àwọn ìfàròbí. Fàròbí.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Òkè Àyìndé Adé o. Fàròbí o. Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ o. Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ o. Ọmọ àjímọ̀ mi. Àyìndé Adé o. Àyìndé Adé o. Tí bá ń pẹ gbogbo èèyàn yóò ní ẹgbẹ́ sùúrù nínú mi. Àgbàgbà ti jẹ́ sùúrù lájú. Èèyàn ti fa ìyàrá òbí kọ́. Àbíjà bí ẹkùn. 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 Àwọn tọ́nà dá wa kí ló ṣe wọ́n o? Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Aláwọ̀ kọ̀ọ̀lọ̀ dá wa kí ló wá ń ṣe wọ́n? Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Ẹni orí bá ti dá kò ṣe padà lé o. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Ẹni orí bá ti dá kò ṣe padà lé o. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Àbíjà bí ẹkùn ó gbọ́. Olúwa yẹ fújì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.